Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo pe, àfi tó bá fẹ́ parọ́, mo pe Dára, mo pe àbúrò ẹ̀, àwọn àbúrò méjì tó ní wọn.
But lẹ́yìn yẹn ni tí Baba T tún ṣẹlẹ̀.
Baba T ló come first.
Baba T lò àbí olóòpin Baba pẹ́ ń bọ̀ wá.
Baba T ló come first. Ẹ tí Baba T ló kọ́kọ́ ṣẹlẹ̀ kó tó di pé tí
Ìgbà wo ni ṣé lẹ́yìn Baba T ní tẹ́lẹ̀ tó tún dárúkọ yìí?
Mekash, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn Baba T ló tún ṣẹlẹ̀. Ìgbà tó wà nínú scenario yìí, ó wà nínú picture yìí.
Bẹ́ẹ̀ ni.
Ó wà nínú picture yìí. Táláyé bá máa sọ, bíbí bá máa sọ, bí ìṣe pé iṣẹ́ tí wà tí ẹ̀yin ṣe nìyẹn, runs lẹ́ ń ṣe.
Wọ́n fi mí sí ni mi ò sí bẹ́ẹ̀. Wọ́n fi sí ni mi ò sí ẹ̀ mà.
Òní.
Because mi mọ̀ gbọ́ wọn sùn. Wọ́n fi mí sí ni mi, because mi mọ̀ gbà tán bára wọn sùn. Mi mọ̀ gbà tí.
Títa ni. Ṣọ̀pẹ́ yẹn méjì ló ń darúkọ ní ìsà àwọn tó fún ní yàrá papọ̀. Tí
Mi fún wọn yàrá, wọ́n sun ọ̀dọ̀ mi.
Ó lè kọjú sí ògiri, ó dẹ̀ gbọ́ ríngì tó ń wọn. Ó ga o.
Bó ṣe jẹ́ mo ṣe sọ̀rọ̀.
Sórí gbogbo ọ̀rọ̀ yìí, ta ló wá gbé ọ̀rọ̀ yìí wá sórí social media? Gbogbo ló gbé wá. Ta ló gbé borí tó ń grant interview lọ́dọ̀ woman kan? Ta ló gbé? Nítorí tó bá lójú tì, tó bá jókòó tó wo ọ̀rọ̀ yìí pé orí ẹ̀ ló máa báǹtì. Dára oníṣìnà, ìwọ oníṣìnà, ìsídà kò máa fi Dára polówó ọjà.
Mi fi polówó ọjà.
Ìkíní kẹ̀bẹ́ méjì ló ti dárúkọ tálẹ́ ní kẹta fẹ́ni kẹta fún kálẹ̀ ìdájọ́ pápápá.
Èmi ò mẹ́ta torí nǹkan tó ta wọn mi ò mi ó dé wà ní gbogbo ilé iṣẹ́ tó kó ṣẹlẹ̀, just mo máa bá yẹn ẹbí mi because kò sẹ́ni tí at the same time á tèmi mi pa pé ọ̀rọ̀ tó so mi lè wá pé wá ẹ̀kọ́ kò sọ pẹ̀lú láì ṣe sọ àdìsí.
Ọ̀rọ̀ ẹ̀ ò clear mọ́, ọ̀rọ̀ ẹ̀ ò
Mo ní
ọ̀rọ̀ ẹ̀ ò clear mọ́.
Sorry, mama.
Ẹ ṣé bàbá jàre, ẹ ṣé. Ọ̀rọ̀ ẹ̀ ò clear mọ́ kí nǹkan tó ń dà láti kú.
Network ibi tán wà yẹn ni o.
Mo ní nǹkan tí mò ń try láti mo ní pé nǹkan tí mò ń try láti sọ ní pé kò sú mi o, mo wà ń bì báyìí, kò sú mi.
Ẹ try láti move, ẹ má kúrò níbi tẹ̀ wá network yẹn. Ẹ mú
Ẹ mú mi.
Ọ mọ́mì, ẹ mọ mi.
Sorry, ma.
Dára ẹ Mary Gold.
Mary Gold ti mú.
Pé Dára yóò ní ṣìnà yóò mọ̀ kó jẹ̀bi gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀. Because ó dórí ìlànà, ó ti dorí ẹ̀rù, kò sọ́kùnrin tó máa gbọ́ pé ìyàwó òun wọ́n bá a sùn. Torí nígbà tí dáàdì Làǹdẹ̀ ń pariwo lórí fóònù pẹ̀lú mi lẹ́ni pé wọ́n ṣe dọ́gí pẹ̀lú ìyàwó òun ní kitchen. Báwo ni Làǹdẹ̀ ṣe mọ̀? Torí tèmi, ìwọ ló kó lè wá já, ìwọ ló kó lóun wà mọ́.
Wa mú.
Exactly.
Ma Lande okú, ẹ béèrè bí Lande ṣe mọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó wà lára àwọn nǹkan tí mo ṣe come out because ṣé Lande náà, ṣé mi náà ni màá tún lọ sọ fún Lande pé Dára gbé ọkùnrin wálé mi tí mi dẹ̀ fọwọ́ sí pé kóun àti bọ̀bọ́ yẹn kọ́ jọ wà tí ó bá ń pélé ti ṣú.
Làǹdẹ̀ ó sọ specifically pé dọ́gì ló ṣe fún ìyàwó ní kitchen tí wọn náà confirm. Báwo ni Làǹdẹ̀ ṣe mọ̀?
Òun náà mo sọ pé mi ò mọ̀, ẹ pé Lande kẹ́ ẹ bí ṣe bí Lande òkú àbí kẹ́ ní kó join life yìí kó dẹ̀ sọ bọ́ ṣe mọ̀.
Báwo ló ṣe mọ̀?
Òun náà ni mo sọ pé mi ò mọ̀. Lande wà ní Lande wà, Lande ò tí kú. Ẹ bá mi bí wọn ipe báwo ni Lande ṣe mọ̀, because èmi ò mọ̀ bọ́ ṣe mọ̀. So mi ò nǹkan bẹ́ẹ̀ ò lè ṣẹlẹ̀ kí tí wàá lọ bá wọn, kí tí wàá sọ kí wọ́n bá sọ pé kọ́ báyìí báyìí lọ ṣe.
Nígbà tí bàbá tí àti Dára tó ń ṣe dọ́gì jọ, ǹjẹ́ èèyàn kankan wà nínú kitchen yẹn yàtọ̀ sí wọ?
Èmi, bàbá tí dírẹ́fà bàbá tí bọ̀ ń wọlé ń jáde.
Ah, ah, wọ́n ní kò sí ń bẹ̀.
Àfi tí bàbá tí bá fẹ́ Parọ́.
Owó náà Ló ti lọ pé
Driver àjọ lọ rọtí ni. Mo ní ó ń wọlé, ó ń jáde, ó ń wọlé, ó ń jáde. Nǹkan tí mo sọ nìyẹn.
Bọ̀ nínú ọ̀rọ̀ tẹ́ sọ,
Wọn ò tún dá sí ṣe díẹ̀.
Ó ní ó ra ọtí, ó dẹ̀ bọ́ síta.
Wọ́n wọlé, wọ́n jáde.
Lábẹ́ ọ̀run, lábẹ́ òrùlé bẹ́ẹ̀ sọ̀rọ̀, o ti sọ earlier, àbí èmi nìkan?
Mary Gold, ẹ ti sọ lẹ́ẹ̀kan. Mary Gold, you said ó wọlé, ó ń jáde ńgbà tẹ̀sí kọ́kọ́ ń ṣe ẹ mọ̀lẹ́mọ̀lẹ́ mọ̀lẹ́mọ̀lẹ́. Later ẹ ló jáde tí ò wọlé mọ́. You said it.
Sà, ẹ má fọ̀rọ̀ Mi sọ pé, sà, ẹ jọ, ẹ bá ń gbọ́rọ̀, ẹ máa gbọ́ dáadáa.
Ohun tẹ́ ẹ sọ nìyẹn.
Ẹ má mo mi sọ pé later kò wọlé mọ́.
Gbogbo wa la àgbọ̀kọ̀ tó sọ.
Control ọ̀rọ̀ tó bá ń sọ.
Mi sọ pé wẹ̀ kò wọlé mọ́.
Marigold, calm down now.
Mo ní pé nígbà tá a lọ ra drink, mo ní ó wọlé, ó ń jáde. Nǹkan tí mo sì sọ náà mo sì sọ o. Bóyá àwọn tó bá ń screen record kẹ́kẹ́ tó lọ bá mi gbọ́ part yẹn. Mo ní wọ́n wọlé, wọ́n jáde.
Of course, lórí YouTube,
Mi sọ pé wọ́n wọlé mọ́.
Ah, ọmọ yìí.
Mi sọ pé ẹ̀hẹ́n.
Mary, Mary, ó ní ìdá pariwo.
Mi sọ pé wọ́n wọlé mọ́.
Màmá tó ṣòtìrí màmí aláṣàbí tó ń bẹ sọ̀rọ̀, wọn ò pariwo mọ́ ẹ. Àwọn tó ń bẹ sọ̀rọ̀ ò pariwo mọ́ ẹ.
Ẹ jẹ́ kó
There is no reason for you shouting.
Ẹ má bínú bóyá sọ̀rọ̀ bí voice mi ṣe
Adult ni gbogbo àwọn tó wà níbí báyìí. It's just like you just you don't need it.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Tí bá ti ń sọ̀rọ̀, bí voice mi ṣe máa rí nìyẹn. Ọlọ́run.
Báwo lọ̀rọ̀ yẹn ṣe dé orí social media ni mo bí ẹ léèrè. Ta ló wọ́n ló ń grant interview kiri? Kí ni ẹ̀ṣẹ̀ tí Dára gangan ṣe fún ẹ?
Land.
Dẹ̀ kí ni ẹ̀ṣẹ̀ tí Láǹdẹ̀ ṣe fún ẹ? Dá mi lóhùn níbi question ìwé yìí.
Àwọn méjèèjì ò ṣẹ̀ mí o.
Ó kàn fẹ́ bà ayé wọn jẹ́ ni. Torí ìwọ ló mú ìyàwó ilé lọ síbi kan jíjẹ. Mo dẹ̀ mọ̀ pé game yẹn ti ń play ẹ̀ tipẹ́tipẹ́. Ẹ̀yẹ́ ẹ̀ sọ́ọ̀tà àwọn ọkùnrin ẹ̀ fi gbowó kiri, ẹ̀ ń lu jìbìtì pẹ̀lú ṣekúṣe kiri. Ló ti di pé depo sórí, tẹ́ẹ̀ bá lè depo sórí, ẹ̀ san 5,000. Ṣé Láǹdẹ̀ ò tọ́jú ìyàwó ẹ̀ ní ló ṣòro pé Láǹdẹ̀ dì sáàbù tó ṣe fún? Nítorí mo ṣe padà bá wà bá bàbá tí o. Ṣé Láǹdẹ̀ ò tọ́jú ìyàwó ẹ̀? Ó dá Mary Gold.
Má.
Ṣé Láǹdẹ̀ tó máa ń na ìyàwó rẹ̀ kò tọ́jú ẹ̀ ló ṣòro pé the best ni pé kẹ́ máa fi ìyàwó ẹ̀ ṣọ́ máa ṣí, kí máa fi ṣaṣí tó ara management náà ló manage Láǹdẹ̀ náà ló
Èmi ò mi ìfìyàwó ẹ̀ ṣe ọmọ àṣìmà. Èmi ìfìyàwó ẹ̀ ṣe ọmọ àṣì.
Lójú ẹ̀ ni wọ́n dẹ̀ gbé sùn sí ilé ẹ̀. Tí ọ̀rọ̀ ìbá dé kóòtù, wàhálà, ìwọ ló máa ṣe wọ́n. Ìwọ gangan lè jù bẹ́ẹ̀. Ó sunlé ẹ̀yàwó ilé sunlé ẹ̀ pẹ̀lú ọkùnrin olóò fún wọn ní yàrá. Àbọ̀ òmọ tó ń sọ jáde lẹ́nu ni.
Màámi, fọ́jọ́ 4, ọjọ́ 4.
Ọjọ́ 4.
Fọ́jọ́ 4, Mary Gold dẹ̀ tún gbé pẹ̀lú mọ́mì títí ẹ̀. Àwọn mọ́mì náà wọn ò lè sọ pé you know.
Mary Gold, ọmọ Ondo ọmọ Ondo State ni ẹ́. Ọmọ Ondo State nìyẹn. Ó di wẹ́lu. Mary Gold ó lójútì. Anyway, wọ́n ní to every disappointment is a blessing. Mo bá Láǹdẹ̀ yọ̀, mo bá Láǹdẹ̀ yọ̀ pẹ̀lú obìnrin alágbànà tó tún gbọ́ gbalé fúnyàwó ẹ̀. Bàbá tí mò ń bọ̀ lórí ẹ̀ o. Láǹdẹ̀, mo bẹ́ẹ̀ yọ̀. O ní láti lọ kún fún àdúrà, bíbẹ̀ kọ́ gẹ̀yìn á ṣèpadà o. Wọ́n ń lọ o. Àgbò tó káàdì sẹ́yìn ni ó lọ mú agbára wá, because èyàn ò mọ jíjẹ múmu tó ti fún ẹ. Wọ́n kò lè move on, because àìlè move on ló jẹ́ kó máa blame bàbá tí n tó pariwo ẹni tó gbéyàwó ẹ̀sùn fọgọ́ 4 nílé ọmọ Mary Gold tó manage tó sọ tó pé aṣẹ́wó lẹ́yìn méjèèjì ń ṣe. Bó bá tẹ̀ ṣe máa sọ pé méjèèjì ẹ̀ ń jábọ́ tó gbàlẹ̀ express ó lè lẹ́yìn méjèèjì.
Ma, mi ò mọ̀ pé ilé mi ló ṣì wà because mo lọ, mo fún wọn lẹ̀, mo lọ location.
Ẹ gbọ́, ṣé ń gbọ́rọ̀?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó lè wọ́n mọ̀ yóò kí ọlọ́pàá mú ẹ kán tí ẹ̀ mọ́lé.
Bẹ́ẹ̀ ni.
Ó lè gidi.
Mi ò mọ̀ pé ilé mi ló wà fún 4 days ma.
Tí àyọ̀
Ìgbà tí mo lọ sí location tí mo dé, tí Dára ò rí kọ́kọ́rọ́ wọlé, because mọ́ èmi lọ sí church. Ìgbà tó máa fi dé tọ́rí pé àwọn Dára ò tí lọ, ó dà pé àwọn wá tilẹ̀kùn, wọn wá mú kọ́kọ́rọ́ wá lọ ṣọ́.
Kí number one, Ìyàwó ilé sùn sọ̀dọ̀ ẹ̀ gbé ẹ pé ẹ̀yin méjèèjì pàrọ̀ lẹ́yìn ṣe aṣẹ́wó gidi
Dára wá pè mí. Torí pé ilẹ̀ ti ṣú, kò dẹ̀ sí hotel, kò gbàtàdẹ̀ wá hotel, kò dẹ̀ sí hotel tàfẹ́ dúró, kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sún lé mi.
Ilẹ̀ ti ṣú ló ṣe Kí ló tó ń wá hòtẹ́ẹ̀lì fún ọkùnrin àti ìyàwó manager ẹ̀ ń tó manage? Ìkàdé ẹ o.
Tó dẹ̀ mọ́kùnrin.
Ìkà ni ẹ, èṣù dẹ̀ ni ẹ. Mo gbà yìí pé Dára aṣẹ́wó ni, ẹ̀yin méjèèjì aṣẹ́wó ni yín, aṣẹ́wó gidi, but ó yẹ kó rò wípé Láǹdẹ̀ ò ṣẹ̀ mí. Àbẹ́yà ìkàwé Làǹdẹ̀ lẹ́fi yà á jẹ. Làǹdẹ̀ ò ṣẹ̀ mí náà, èmi mo manage bó ṣe tọrọ kọ́bọ̀ òun rí. Àbẹ́yà ọ̀fẹ́ ló manage Làǹdẹ̀. Kí ló dé tó fi ìyàwó ẹ̀ tó fi ṣe promo tó jẹ́ ká ṣìṣe kó tọwọ́ Dára wá?
Ẹni tó bá bẹ́ẹ̀ ṣọ̀rẹ́, ikú gidi ni ẹ́. Ẹni tó bá fẹ́ sílé, ikú gidi ni ẹ́. Torí gbogbo ọ̀rọ̀ tó ń sáré tó lóògbójú, mo kàn wí pé ṣé mi ni ló dá méjì tó ń pariwo, àwọn ta ló ń pariwo mọ́? Omi tó wà níwájú ẹ̀ ni. Ìwọ ló gbé lọ sọ́dọ̀ bàbá tí bá ó wọ sọ́dọ̀ pé ó kọ́kọ́ sọ̀rọ̀ náà onígbà tẹ̀ sọ pé kó bọ́ pátákó, oní bàbá tí sọ yìí pé kí ló ń ṣẹ̀yàn ọmọ kéékèèké yìí, kí ló fa gbogbo ìranù? Àbó òtún sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀. Tí èèyàn bá fi bí pé kọkùnrin kéńgẹ́ wo kú ẹ̀, ọkùnrin náà fẹ́ wò bóyin náà. Ó ní bàbá tí ì sọ fún ẹ wípé kí ló fa gbogbo rádaràda yàbí ó fẹ́ náà rẹ sọ bí ẹ kò lọ tó fídíò ìwò tó ní mo ní kán screen ẹ̀, mo dẹ̀ máa download ẹ̀ sórí Facebook. Mary Gold, mo jẹ́ kí n wá bí ẹ léèrè, sórí ẹni tẹ́ ẹ ṣoore fún jù, Làǹdẹ̀ lẹ ṣe oore fún. Ó kórìíra Làǹdẹ̀, ó lè pa. Mo ṣe ń bí ẹ léèrè pé ẹ̀ṣẹ̀ wo ni Làǹdẹ̀ ṣẹ̀ tó pé ìyàwó ẹ̀ ló fi ń ṣaṣẹ́wó? Dẹ̀bú ìpẹ́jọ́ mu gbó ni. Kí ló dé tó fi rọ bàbá tí sọ yìí pé igbó lòun máa ń mọ, òun ò kì í mọtí? Kí ló fọ́sẹ̀ mú? Ta ló rẹ̀ níṣẹ́ yẹn gẹ́tẹ́ fi lọ set bàbá tí up? There's something behind it. Ta ló sanwó fún ẹ? Òkè ẹ tún wá dóra yín bẹ̀, o tún record ẹ̀, o wá lọ gbé ìfọkùn. Game wo ló play níwájú Ọlọ́run? O wá gbé Bíbélì. Àwọn ta ló fi Bíbélì dẹ̀rù bà? It's just a book.
Ó yà mí lẹ́nu.
Kí ló dé tó fi record tó lọ bá tó ṣé mo pé tó ṣe yẹn ó lè mú kí Láǹdẹ̀ kó pokùnso pé àṣeyàwó mi ń ṣe nǹkan tó tó yìí? Kí tó lọ gbé record fún wọn tó lọ sọ olóò record?
Màmí gbé record for anybody, mi dẹ̀ set wọn up. Èmi àti bàbá tí a dẹ̀ à ń ṣàjòjì ara wa débi pé wọ́n máa ṣẹ̀mí tí màá fi set wọn up, àbí Dára náà ṣẹ̀mí débi pé màá fi set ẹ̀ up. Nǹkan tí mo ṣe, fine, mo jẹ̀bi pé mo múyàwó lé lọ sọ́dọ̀ bàbá tí mi ò dẹ̀ mọ̀ pé ó bàdì bí mo ṣe múyàwó lé lọ sọ́dọ̀ bàbá tí mi ò dẹ̀ ní anything ní mind láti mo fẹ́ lọ kí wọn ni, mo dẹ̀ lọ kí wọn, ó dẹ̀ lọ nìyẹn.
Màmá wọn ṣẹ̀ṣẹ̀ máa rìnrìn yẹn. Ó sọ, wọ́n sọ lẹ́yìn, ó sọ lẹ́yìn bí gbogbo àwọn ọkùnrin ṣe ń bá bọ́ ṣe ń bá lady yẹn sùn. Ó sọ bí wọ́n ṣe bọ́ ṣe ń bá lady yẹn sùn kiri.
Ọ̀pọ̀ san iye owó báyìí. Kí lẹ lọ ṣe game yẹn? Kí ló pe bàbá tí ìfòpẹ́ ń bọ̀ wá sílé? Kí ló pa yín pọ̀? Ọkùnrin ní nà bàbá tí ò dẹ̀ níyàwó is not married. Ẹ̀yọ́ ọkùnrin yòókù tẹ́ bá sọ̀rọ̀ ẹ̀gẹ́ ń drop yín tó àwọn míì fẹ́ gòkè. King White, I need to drop.
Tó bá tiẹ̀ jẹ́ pé òun dé
Mo fẹ́ try láti sọ̀rọ̀ látàárọ̀, but
Ọkùnrin ní mo ṣe pé yín gòkè.
Mi ò fẹ́ interrupt yín. Ẹ̀hàn ṣe rí pé ó jẹ́ kí n gòkè. A ti sọ̀rọ̀ pẹ̀lú Lady Gold àbí Mary Gold ní ọ̀dọ̀ ìyá ọ̀gbà. Ó dẹ̀ náwọn nǹkan kan tí Mary Gold sọ, ó tún náwọn nǹkan míì tó tún yàtọ̀ nínú ọ̀rọ̀ yẹn sìn. Mo dẹ̀ rí tí MFM ń takù Mary Gold.
Ẹ ṣe White King.
Ṣe rí mọ́mì, mo kí yín ná. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé èèyàn tó bá ti ń rojọ́ jù títí tó máa máa fi rojọ́ mọ́ rẹ̀ lẹ́sẹ̀, tí rọ́dẹ̀ máa máa jáde, tóòtọ́ máa máa farahàn.
Kò ní mọ̀.
Kò ní mọ̀.
Ṣe rí mo Mo ní kẹ́ tó lè rí ọ̀rọ̀ yìí kó tó lè clear dáadáa.
Làǹdẹ̀, mo bẹ́ẹ̀ yọ. Tíkẹ̀tì lò gbẹ́nu sí.
Dára wá.
Kí wọ́n jọ engage ara wọn kọ́ láwọn bábá tí sọ nǹkan kan, bábá tí ní ẹni yìí fún òun ní blow job nínú truth and dare yẹn. Èèyàn ò lè ṣe truth and dare pẹ̀tẹ́ ń ṣe yẹn kí wọ́n má rí nǹkan kan engage tó dẹ̀ jẹ́ pé ìwọ ni master planner.
Master planner.
Ṣe understand? Yeah, so
Damage control ló ń ṣe kiri orí social media.
Exactly. So torí pé gẹ̀yìn ò ti lè jáde wá sọ̀rọ̀, bóyá ojú ṣì ń tì, bóyá yẹn ń já, èmi kàn máa ọ̀jẹ̀ tó bá ń wo show yìí, ó ní opportunity.
Because at the end of the day, Dára gan lè má mọ̀ tó ń ṣe torí ó wà on drug. Kí wọ́n máa orí pé ó wà vulnerable ló ṣe ń lò kiri.
Màámi, mo kí yẹn kálẹ̀, mo kí gbogbo.
Mi ò lókiri mà, mi ò lókiri mà.
Làgbáyéjá ló kí yẹn kálẹ̀, màámi.
Ẹ kálẹ́ bàbá mi, ṣàlàáfíà ni.
Ẹ kú iṣẹ́ mà. In fact, ẹ dùn mí nínú lálẹ́ jù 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 jù. Ìbéèrè mi àkọ́kọ́ tí mo fẹ́ béèrè fún Mary Gold ni pé nígbà tí ẹ ṣe tán lálẹ́ ọjọ́ yẹn, bẹ́ẹ̀ ṣe ń lọlé, ǹjẹ́ o tiẹ̀ sọ fún ìyàwó Làǹdẹ̀ pé nǹkan tó ṣe yẹn kò dára?
Nǹkan tí mo máa sọ ni pé bóyá kọ́ tí kọ́ invite Land, kọ́ invite Baba T, kọ́ invite Dara Sí orí life by so ká wá jọ máa fúnra wa jẹ one by one, ibi tí ó bá ti kan oníkálukú, oníkálukú àwa máa yọ.
Ó ṣe ẹ dára ò lè wá bí torí pé kí ni ẹ ti borúkọ ẹ̀jọ́ náà sì ti bá yí ara ẹ̀ jẹ́.
So question tó bá tọ́ sí Ẹ̀tọ́ òun náà ó ti borúkọ mi jẹ́ náà báyìí, because mèmí kọ́ ni mo la tán ẹ̀ sílẹ̀ fún àwọn èèyàn.
Ẹ bọ̀dá Wọ́n ló gbé wá.
Èmi dẹ̀ mi ìgbé fọkùnrin rí. Òun mo ṣe ń put ẹ̀ sí pé tí bá gbé fọkùnrin rí kó jáde, wọ́n mọra wọn ni normal kíní.